Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sáà ló fẹ́ bá ń ṣiṣẹ́ yìí. Kábíyèsí ló wà lẹ́yìn yẹn.
Ẹ jẹ́ má gbé.
Gbogbogbò bí àgbàfà àgbàkan tó gbogbogbogbogbò tó fọmọ owó ṣe ó dè ọmọ owó jẹjẹjẹ ó jẹ bí òfin ni. Kábíyèsí, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Ọ̀ọ́ni ìrìṣà, ọ̀ọ́ni àgbáyé, àdìmúlà, àrólé Oòdùà, ọ̀jájá jọ̀dí ọ̀tẹ̀ mọ́lẹ̀. Ẹ pariwo ká. Ẹ tún pariwo ká. Ẹ tún pariwo ká. Kábíyèsí, ọba olórí ayé gbogbo, ojú òní tì yín sà. Bàbá àbèjì tuntun, ọ̀túnla ní kó mọ bàbá àbèjì tí á láìlọ. Kábíyèsí, bàbá ọ̀kànbá bí èjì wọlé tọ̀ mí, onínúure ní yín torí pé onínúure ní máa bẹ́ẹ̀ lọ́mọ òbẹ́ kìsì.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.